Kí ta lẹ lé?
Ìyàwó mi.
Kí lẹ gbórúkọ wọn náà? Àbíkẹ́.
Bẹ́ẹ̀ kí bàbá ọkọ ẹ.
Bàbá ọkọ mi ṣe wà, èwo lẹ ṣe?
Rárá o, Àbíkẹ́ alákùúbè, Àbíkẹ́ onílé ńlá, Àbíkẹ́ onílé ńlá, Àbíkẹ́ onílé ńlá, kẹ̀kẹ́ kẹ́rẹ̀dín jẹ́jẹ́ ẹ̀lẹ́gà, Àbíkẹ́ onílé ńlá ń fẹ̀gọ́ lára àdúgbò ṣe bára àdúgbò lọ́gọ̀ ọjà jẹ́jẹ́ ẹ̀lẹ́gọ̀, jẹ́jẹ́ ẹ̀lẹ́gọ̀, jẹ́jẹ́ ẹ̀lẹ́gọ̀, jẹ́jẹ́ ẹ̀lẹ́gọ̀. Ẹ búrẹ́dà tẹ̀yìn, ṣé mo jẹ́ díẹ̀ ni? Níbi táwa ti wá, iyán àárọ̀, ọ̀sán, alẹ́, àtúmọ̀ jẹ́ lóru tó wọn fẹ́ jẹ sàárì. Iyán lèmi fẹ́ jẹ o. Ẹgbẹ̀gàn agbègbè ìwọ̀n ìlú lẹ́ẹ̀mejì. Iyán tí mo sì fẹ́ kì í sàwọn iyán olórí burúkú o. Iyán tó máa fọdọ́gún gbà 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 tí ọmọdún pópópó agúnrànjú tẹ́yọ̀ tó nílé jẹ́nu ẹ̀.
Kí ló dé?
Sọ ká mi lóhùn.
Mi ò kà yín lóhùn, bẹ́ẹ̀ ṣe ń pè mí náà ni mò ń jẹ́ mo.
Ẹsẹ̀ ń pè mí mò ń jẹ́ o, yẹ́sà mò ń jẹ́ o, àbí? Yéé! Àbíkẹ́ kí lẹ́sẹ̀ mi? Ara yé ẹ mọ́ wò mí ràn. Àbíkẹ́ mọ̀ fẹ́ dẹ́bi mi légbodò. Kí ló dé ìyàwó bọ̀dá mi mọ̀ ní ọ̀?
Ṣé bí màsáàjì ni mò ń ṣe fún yín?
Wọ́n màsáàjì. Mo ní ẹ títẹ̀ báyìí. Títí fi sùn lọ. Kò sí wàhálà. Yéé! Wọ́n kú o! Sọ bẹ́ẹ̀ sẹ̀ kánà mi dàbí tiẹ̀ tí ọ̀wọ́ kọ́sọ̀ tí ọ̀wọ́ mọ́ dà ní. Irú àwọn òrèlè wọ́n sọ̀sẹ̀ gbọmọ tuntun jó. Ọmọ tó bá dà mọ́ òkú ni. O ò lè ṣe, o ò lè ṣe àbí? O ò lè ṣe. Ṣé bó o lè ṣe àbí?
Ẹni small tẹ̀lé ọba ní ò lè ṣe, ò lè ṣe, ò lè ṣe. Ṣé mo sọ pé wò lè ṣe ni? Ṣé mo ti sọ pé wò lè ṣe?
Ọ̀ya, èwo náà kọ́ sí? Ṣé kí ebi ti ń pa mí?
Ẹ́
Ọ̀ gbọ́ rí.
Ebi ń ṣe kí ni?
Ebi ti ń pa mí. Àbẹ́ ẹ̀ mọ bó ṣe sọ̀rọ̀ bí ẹni tí kò rọ ọmú rẹ̀ fọ́. Sọ́kọlọ rẹ̀ ọ̀dà ààbò. Ìyẹn ti èyí mẹ́rin 30 ìṣẹ́jú ni mo máa lò. Àti pé tí n bá ti jẹ yàtọ̀ tí mo máa lò. Ọmọ fọ fọ gbogbo fúnú mi nì. Ó ti fúlọ̀ sí ẹ̀ dànù.
Ó fọ́ kiri.
Rárá, àwọn wò fún mi ní oṣù 3 ní ìdíjẹ́. Ìyẹn àárọ̀, ìyẹn ọ̀sán, ìyẹn alẹ́ ni. Sí àṣeká wà lọ́gùn mi ìdákun má bà tèmi jẹ́. Ọ̀yà!
Ẹ pa mí.